Happy, happy home. Happy, happy home. Happy, happy home. I love my home. Happy, happy home. Happy.
Wonderful like no other. Beautiful like what you are. Wonderful like no other. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ mi. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́.
Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ kẹrẹ fẹ́ bí sùn lọ́pọ̀. Ò bá rántí ibi tá ti bẹ̀rẹ̀.
I'm sorry, you know what I mean? You see, when I got back to Nigeria, I had to lay my hands on a lot of investments. Kò yẹ, only one or two things náà tí mi ní láti ṣe. Kò yẹ, a kò lè gbé lọ́hùn yẹn ká má rántí ilé. You know what I mean? We still have to. This is motherland. Nǹkan tí mò ń ṣe nìyẹn, so ó ní bínú sí mi.
Ọlátúbọ̀sún. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn náà. Fábí your real G kò yẹ kó ṣe máa pè ní báyìí náà. Ah, ó fọ́ hand.
It is what it is, má bínú. You know what I mean?
Oh,
Oh, sweetie, how you doing? Yeah.
Uncle Ṣọlá, ṣe wà okay?
Wọ́n ṣáà kàn dán every day tí ẹ ní.
Ah, kí lẹ expect? Ọ̀rẹ́ yín tọ́jú mi ni. Èní tẹ wá yìí, mo mọ̀ pé nítorí ọ̀rẹ́ yín tó wà ráńlẹ̀ fi wá jọ ibi sí wa. Èmi ń jáde ni o. Mi bá díta sí yín lẹ́nu, mi bá ṣe gbogbo nǹkan tẹ́ ti miss látijọ́ yìí. Ní oúnjẹ ni o, mi bá ṣe fún yín. But mo ní nǹkan tó wà important tí mo fẹ́ lọ ṣe lọ́dọ̀ àwọn parents mi, so mi ní lè dúró dáná fún yín.
Baby, you see, you don't need to bother. Oh yeah, Shola is my friend.
Yeah.
But yeah, kò sí nǹkan tó fẹ́ ṣe tí mi ò lè ṣe fún. Ọ̀rẹ́ mi lélẹ́yìn now, right from days back, back. I did that to ball rẹ̀, máa tọ́jú ẹ̀, but yeah. Yeah, máa tọ́jú ẹ̀.
All right, mo fẹ́ máa lọ sí.
Yeah, you can go. You want to love it to fellow, it's fine.
All right, yeah.
All right, sweetie. Go take care. Go run drive, oh.
Yeah.
Yeah, on my own motor, it's on my home. So yeah. I love you, baby.
Love you too.
That's sweetie. Shola, it's been a while.
Ọ̀rẹ́ mi tó ṣe ọ.
I miss you, bro.
Same here, same here.
There's something. There are a couple of things I want to show to you.
Really?
Yeah. Ọ̀rọ̀ tó yẹ ká sọ ní gbangba, à ń sọ níbi kọ̀kọ̀. Ọ̀rọ̀ tó yẹ ká sọ ní kọ̀kọ̀, à gbọ́dọ̀ sọ ní gbangba. Let me take you inside. Come and see. You know what I mean?
Four my hand. Four my hand. Stop.
You know, you put my, you know what's up?
You four my hand.
Yeah, we call him. I mean, What's his name?
yeah. After you, Joe. Oh, yeah, let's go.
Oh yeah, let me show you the thing. Let me show you the thing. In fact, you see, Sharon, there's this kind of lifestyle. You can't just beat them.
Wow.
Yeah. Ó jẹ́ wà all right. Last. The mama. Beautiful wifey. How you doing?
Thank you.
Wow.
Ó sọ fún mi pé wọ́n around now.
Ẹ wọ́n ti dé tipẹ́. August visitors ní wájà rẹ̀ máa.
Ṣé wàá kí?
Yeah, we're fine.
Okay.
You know what I mean? Sorry, you know me don't wow. You understand? You came at the right time. You know what I mean? You see, sure, ọ̀rẹ́ wa yìí, kò má lè jọ ṣe o. Kò má lè jọ ṣe rárá. We've been here for over now, and not even a glass of water.
Orí ò dá, orí ò dá. Well, you didn't ask anyway.
Juice.
You didn't ask. No.
He should use his discretion. You know what I mean? So please, ìyàwó mi, it's been a while I ate those your delicious delicacies. Jọ, máa like láti jẹ iyán yẹn. Yeah, àti ẹ̀fọ́. Yeah, arówó jẹjẹ, ẹ̀fọ́ arówó jẹjẹ.
Arówó jẹjẹ.
Just come off it. Sorry, Mama, come and take a little time. To buy the get sandwich and some orange juice, king coffee as appetizer. You know.
Dessert.
No, orange juice. Me need not to stress you.
Wow.
Is that all?
Yeah, that's all. Me need not to stress you. Yeah, what me do now, you know.
Tí mo bá wọ kitchen yẹn lọ, tí mo sóúnjẹ, tẹ jẹ, Ó máa pọ̀ ẹ̀jẹ̀ ni.
What do you mean?
Tí mo wọ kitchen yẹn lọ, tí mo sóúnjẹ wá fún yín, ṣe mo pé máa pọ̀ ẹ̀jẹ̀ kú ni.
I beg your pardon? Anu, Anu, Anu.
I am serious. Tí mo bá sóúnjẹ fún ẹnu ilé yìí, ó máa pọ̀ ẹ̀jẹ̀ kú ni, ṣé òun ni?
What are you saying?
What am I saying? O ní God, o ní effort láti tún wọnú ilé mi wá wá sọ fún mi pé kí n máa sóúnjẹ fún ẹ.
You talking to me?
Fi sílẹ̀, ah, leave me alone.
No, are you talking to me?
Why You are mad? Ó wá sí ilé mi sọ fún mi pé kí n máa sóúnjẹ fún ẹ, ọmọ ọ̀dọ́ ẹ. Are you mad?
I'm a gangster.
Why you holding me?
Banji, I want to tell you something right now. Your wife is stupid.
Ah.
Yeah, you are.
Say that what?
You are stupid.
I'm stupid.
You are.
Jẹ́ ẹ, bàbá ẹ, gbogbo ara mi.
Hey!
Àwọn ló stupid.
Hey!
Fucking Why you?
See, Banji, with all due respect, your wife is Stupid!
Shut the fuck up! What are you doing, man?
You don't say shit to me! You don't say shit to me! I will eat you! I will eat you! Are you talking? Stop it! Are you stop? Stop it! Are you gonna? My God! Are you gonna? Are you gonna talk to me? Are you gonna talk to me? Are you gonna talk to me? Are you gonna talk? Are you gonna talk? You can't do that. Hey, you can't do that. Are you gonna talk? I'm a fucking gangster. I'm a fucking gangster. I'm a fucking. I'm a fucking gangster. My wife.
Àṣà ló ń tó.
What are you telling me? So you don't fuck, you don't do shit with me.
Ọ̀gá ti
I said you don't. My jẹ́, I will eat you. My jẹ́, my know it. My know your way.
Idiot! Èmi kémi wá kémi sóúnjẹ fóun nínú ilé mi, ó wá bá mi sọ nípa sóúnjẹ fún ẹ. Ayé máa bàjẹ́ ni. Ayé máa ń sọ rubbish. Ayé ti bàjẹ́. Kí ló kàn mí pẹ̀lú gbogbo nǹkan tó sọ? Kí ló kàn mí pẹ̀lú gbogbo rubbish tó sọ? Kí ló bá mi sọ? Kí ló bá mi sọ? Àwọn ọmọ tó ti ráwọn wèrè tó ń kó kiri lẹ́yìn sọ̀rọ̀ wèrè kiri. Idiot ló fún ara rẹ̀. Olùkọ́ ti dàrú. I don't care. At this point, mi ò lọ mọ́. Wọ́n jẹ́ kọ́ rẹ̀ sọ̀rọ̀ sí mi. Ọ̀rẹ́ mi sọ̀rọ̀ sí mi. Ọ̀rẹ́ sọ̀rọ̀ sí mi, Bàjí. Ọ̀rẹ́ mi kọ́kọ́ ṣe sí. Bàjí was busy for him. Ọmọ náà lọ mi mú ni. Mi ò ní gbà. Bàjí, I swear to God, I swear to God.
Mi ò ní fọwọ́ kàn, mi ò ní fọwọ́ kàn, mi ò ní ẹ̀fà, mi ò ní ẹ̀fà, mi ò ní kò sí kan tó ṣe.
Ìyá ti jẹ́ mi o. Bàjí, ọ̀rẹ́ nà mi. Orí kọ́kọ́ ṣe sí. O tún wá bá mi lé sọ pé ó fàṣẹ ya. Go! Ah, God, God, God. Mi nígbà o. Mi nígbà. Wọ́n ná mi fún ni.
Ajá tó ti ń jùrù mọ́ni rí lóhun tó ń gbó mọ́ni nísẹ̀yìí.
Mercy.
Àṣà lóhun tó.
A ti wà pọ́n sìn by it's been years and a rí ẹbí ọ̀rẹ́ mọ́. Be blood, like our blood sister, that's how you are. Kí ló ń ṣẹlẹ̀ ní family ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ ní home ẹ̀? What's wrong with your marriage? Tẹ́nìtì bá ń ṣẹlẹ̀, sọ fún wa now, àwa nìkan ló ṣáà ní. And let me tell you this, tí home ẹ ò bá dùn, inú wa gan ò lè dùn. You just need to open up to us.
Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ ni tí gbogbo yín wà lè jú tẹ̀? Nígbà tó kọ́ mi wá fine now. Yes, we are doing good.
Nǹkan tó sọ yẹn o, kò ṣe pé bóyá ọkọ ẹ pé wọ́n fẹjọ́ sùn o. Ṣé mo pé àwa nìkan náà lọ̀rẹ́ tó mọ̀ mọ́ ẹ? Nǹkan tó bá ṣẹlẹ̀, sọ fún wa, ọ̀rẹ́ wọ̀rẹ́ la jẹ́ náà.
Hey babes, òkú ọjọ́ mẹ́ta ò ṣàjòjì sáré gbogbo wa. Gbogbo wa kì í ṣàjòjì síra wa and I won't keep anything from you guys. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ lé mi.
Nǹkan ṣẹlẹ̀.
Má máa parọ́, kò jẹ́ kó máa parọ́. Àtijọ́ wà, kò ń sọ̀rọ̀ ọjọ́ mẹ́ta, kò ń sọ̀rọ̀, ó ti pẹ́. Láàárín èmi àti ẹ̀, a mọ̀ pé ilé ò tòrò. Kí ló tó wá ń parọ́? Mercy, má ṣe báyìí. Wo ọ̀nkú yẹn, gbogbo nǹkan tó fẹ́ láyé yìí ló ń fún ẹ. Wọ́n múnú ẹ̀ dùn, wọ́n fọkàn ẹ̀ balẹ̀. Bí èmi ṣe wà ẹ̀, mo fi ìgbéyàwó ẹ̀, mo fi ń tọrọ pé kó lóun jẹ́ kí n rí ọkọ tiẹ̀, kí n rí fẹ́, kọ́kàn mi lè balẹ̀, kémi náà máa lè máa yọ bó ṣe ń yọ ẹ̀. Kò sí nǹkan tó wà láàkó, òun lówó náà, òun everything lò. Mo fọlá ẹ̀ tọrọ. Wáyé tó wá ń ṣe báyìí tó jókòó àrẹ jẹ́ kó fọkàn ara ẹ̀ balẹ̀. Wọn ò dá ẹ láàmú, wọn ló ń da ara ẹ̀ láàmú. Wọn ò pè wá, wọn ò rojọ́ fún wa, àmọ́ wà tó ń wò dáa. Change wa ẹ. A gbọ́dọ̀ tó ra báyìí ká lè má bàa wa sùn tọrọ, kò dáa. Jẹ́ ká bára wọn sùn tọrọ. Ẹ má bàa rẹ̀ ní òṣìṣẹ́ máa rí ẹ sòótọ́ fún un.
Kò dá Mercy, ìwọ náà sọ̀rọ̀ tí nǹkan kan bá ń ṣẹlẹ̀.
Tọ́pẹ́, ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi. Wọ́n ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín mi àtọkọ mi. A wà okay. Ah ah, kí ló fẹ́?
Ó ti tó, kí ló dé? Alára lára ọ̀rọ̀ ẹni kó pẹ̀lẹ́. Ẹ fi sílẹ̀ kí n ti yín. Ọlọ́rọ̀ tí ní kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fi sílẹ̀.
O ṣé ọ̀rẹ́ mi, kò sí nǹkan kan.
Ó ṣàwà òkè tí ẹ.
I'm fine. Time tí mo ti ẹ̀ bá yín lò gan ti tó. Mo ní láti lọ dáná fọ́kọ mi.
Ṣé kí n sìn? Ṣé kí n sìn?
I have to go. For my ẹ fẹ́ sí mi, ẹ tó bá fẹ́ sí mi nínú yín kẹsì.
Ṣé kí n sìn ẹ́ àbí?
Ah.
Bó kí ni gbogbo pálapàla yìí torí Ọlọ́run? Ṣé pé tọ́mọ́ mọ̀tò lọ́nà àbí kí ló ṣẹlẹ̀?
Èmi ní Bánjí àti ìyàwó ẹ̀ tí wọ́n fàṣọ ya mọ́ mi lọ́rùn. Hmm? Now, kẹ́tì ẹ̀ gbà wípé ìyàwó Bánjí ò lẹ́kọ̀ọ́ bí àwọn ẹ̀kọ́ tí ó gbẹ̀kọ́ ni. So ọ̀rẹ́ mi Bánjí ò tún lẹ́kọ̀ọ́ náà. Àbọ̀wò náà tún decide láti má gbẹ̀kọ́ lọ́wọ́ àwọn parents ẹ̀. Ó di èèyàn tí Bánjí àti ìyàwó ẹ̀ yẹ̀yẹ́. Èmi túbọ̀ sùn gbogbo Dallas. Èmi túbọ̀ sùn gbogbo California, gbogbo Mississippi. Èmi túbọ̀ sùn gbogbo New York. Èmi náà dọ̀tí ẹ̀. Èmi náà yẹ̀yẹ́. Ah!
Ẹ ń sílẹ̀ kan.
Wọ́n bọ́lẹ̀ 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 kò yẹ kó ṣe wá fún mi jàre. Ah!
Rubbish leleyi na. Make sense.
Oh God.
Hello. Ah, Mr.
Yeah.
Man, kí ló ṣẹlẹ̀ náà? Ah, adé ń sin látẹ̀kọ́ yẹn dẹ̀ move.
I'm sorry. I'm sorry.
Ẹ ti fa traffic sí ibà yìí náà. Ẹ kò ṣàdédé park sójú ọ̀nà báyìí.
Sorry. Oh, I'm really sorry. Ẹ má bínú sí mi.
Ah, ó wrong now.
Ẹ má bínú. I'm sorry.
You are sorry, kí ni ẹ lọ kú sílé jàre.
Wọ́n rude gan country yìí o. Pé lè ṣe ń sọ̀rọ̀. Tí má tiẹ̀ wrong, ń sọ pé kí mi lọ kú sílé. Ó bàjẹ́ gan, ó rude gan. Ó rude gan bàjẹ́ bàjẹ́.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ sóhun?
Àǹtí mi, eléyìí máa ti ní problem. Ó dàbí pé wọ́n ti ní pé kó wá ṣàkáǹtì owó, níṣẹ́ ló dákú sọ́nà.
Kí ló ṣe?
Ó ti ní problem. Mo ti sọ fún un, mo ti ní kó lọ kú sílé.
Ó dákú.
Wàhálà. Ayé ká máa lọ jàre.
Oríṣiríṣi kan ló ṣẹlẹ̀ ní country yìí o. Ó dákú, like seriously, ó dákú sọ́nà.
Ọlọ́run, wàhálà. Ẹ nà bóyá ti kówó jẹ wọ́n ní kó wá ṣàkáǹtì. Òun ló ń rò.
Ah, ó ṣàlàyé fún mi náà.
Madam, ẹni pé ẹ fẹ́ rán iṣẹ́ ó lè ti ṣetán wọn ní pé kí n wá pé kẹ́lẹ́ lọ mú nǹkan tẹ́ fẹ́ lọ.
Ah ah. Òkèlè tó máa ń ṣe bí ẹni tó ní sense báyìí. Tó ń rí mi pé mo wọ̀ nǹkan ò lè ṣe madam, madam, ó lè dúró kí ṣe tán ni. Kó wájú mi jọ.
Ọ̀gá.
Sọ̀rọ̀ jàre bí wọ́n sọ̀rọ̀.
Madam, kí n béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ balẹ̀ máa jẹ lálẹ́ yìí?
Lọ sọ fún ẹni tó ní kó wá bí mi bóyá máa jẹ̀bà pé àtiwọ́ àtòun orí yín dàrú.
Ẹ wò, ọ̀gá sọ pé kí n sọ fún yín pé wọ́n náà wọn ò jẹba o. Wọ́n náà wọn ò jẹba o.
Sọ fún pé oúnjẹ tó bá jẹ́nu ilé òun máa ṣekú pa ni. Mo sọ bẹ́ẹ̀ fún un.
Ẹ ọ̀gá. Wọ́n tó wá ní pé kí n ṣe ṣàlàyé fún yín pé àwọn NEPA wọ́n wá, wọ́n dẹ̀ wá wo gbogbo environment, wọ́n dẹ̀ sọ wípé àwọn ọmọ ajáná lọ́la, pé kí n sọ fún ọ̀gá mi o, àwọn wá ní pé kí n lọ gbowó lọ́wọ́ yín.
Wá padà lọ bẹ́ẹ̀ tó rìn tó bá ń gbọ́ mi tó dẹ̀ ń wò mí báyìí bí ẹ̀jẹ̀ ó ti ta sí lọ́pọlọ.
Ẹ madam, madam, Ẹ ṣe rí gbogbo iṣẹ́ tí mò ń lọ tí mò ń bọ̀ látàárọ̀, ṣé ti yé yín nísìn? Gbogbo ẹ̀ náà ni oní àpò.
Jáde.
Ẹ
Jáde jọ.
Ṣáwọn NEPA.
Àbúrò bọ́sítà.
Ẹ
Bọ́tà.
Kí lọ sọ fún àwọn NEPA bẹ́ẹ̀?
Bọ́tà. Bọ́tà.
Tí kò bá sí di pàtàkì kan,
Bọ́ kí ló dé tó lè bọ́tà? Kí ni ìyàtọ̀ náà yìí méjèèjì? Ṣáàgó ń búgò.
Àní tí kò bá sí di pàtàkì kan,
Tí wàá pórí tiẹ̀ o tí wàá pórí o, wàá máa dọ́gbọ́n takò, wàá máa fọkọ okò ọ̀rọ̀ ránṣẹ́ sí mi. Tí wàá pórí o pé wàá máa fọkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí mi.
Ajá tó ti
Nǹkan ṣe mí.
Ẹni tó máa pa ẹ́ ló wà.
Ní tó bẹ̀rẹ̀ sí ní
Mi ò dẹ̀ ráyè tiẹ̀.
Ògo òrìdí Ọlọ́run.
Kí ni ẹ́?
Sórí wa tiẹ̀.
Orí mi lọ́dẹ̀, ó fẹ́ mi. Ó dẹ̀ sọ pé ó dẹ̀ ní mí.
Èmi ò mọ̀ pọ́pọ́ tó yìí, mo mọ̀ pọ́ ponú tó yìí, èmi rí bí díẹ̀ ló fi ponú, mo mọ̀ pé ó ga tó yìí.
Okay, let's see.
Àfi ká
Gba òṣì aláìní rònú.
kíyè sára.
Àìní ronú yẹn ló love lára mi. You are just in love with me, that's your problem.
Wákàtí Shut up!
You wanna shut up?
Kí mi shut up?
Shut up.
Bá fi ẹ̀dá wá bá mi sọ bí báyìí. Wá bá mi sọ bí báyìí. Ibẹ̀ náà ló máa wà lọ́yẹ̀. Ẹ̀yẹ̀ ẹ̀yẹ̀ ó láṣọ.
Ẹni tó máa ẹni tó máa pa ẹ́ ló ń wá, and I'm not interested in you.
Mo ní bí di pàtàkì kan kò sí iṣẹ́
Ṣé wọ́n lè dá mi mú ni? Ṣé o lè dá mi mú? Ṣé torí mo kàn wá ń ṣe díẹ̀ díẹ̀ fún ẹ? Tí máa ṣe wèrè fẹ́ báyìí, wọ́n mọ̀ pé Ọlọ́run ò pé méjì.
Ajá tó ti ń jù
Ó sọ̀rọ̀ ẹja tó tóbi tó burú.
Nuisance. Ìwọ àtọ̀gbọ́ ọmọ ẹ̀sìn ẹ jọra yín gan.
Ọ̀fọ̀kùn bọ́ sódò náà fọ́ndà dákẹ́lẹ̀
Ẹ jọ rìn dín
Àṣà lóhun
lóhùn ọ̀gá.
Òun etí ń dùn, ìwọ tiẹ̀ ọpọlọ ń dùn.
Àṣà lóhun torí.
Bàbá mú kí ọgbọ. Hello.
Hello. Hello. Ẹ wo grandma.
Ah, ṣé dáadáa ni Múlíká?
Ẹ káàsán, èmi ni o. Múlíká.
Ah, ṣé dáadáa ni? Àwọn ọ̀gá ẹ̀ ńkọ́? Ṣé dáadáa ni gbogbo wọn wà?
Ẹ wo ọ̀gá àtìyàwó wọn, wọ́n tuntun bẹ̀rẹ̀ wàhálà o. Ìjà látà ọ̀nà ń jà o.
Ẹ sọ ohun tó bá ṣẹlẹ̀ fún mi.
Ẹ fẹ́ lọ́rọ̀ epo. Epo kẹ̀, mi máa sọ̀rọ̀ epo. Ah, Ìjẹ̀bú-Igbó, ẹ má lọ Ìjẹ̀bú-Igbó, kí lè fẹ́ lọ ṣe ní Ìjẹ̀bú-Igbó? Ìjẹ̀bú-Igbó kọ́ ni wọ́n lọ. Mi sọ fún yín pé Ìjẹ̀bú-Igbó náà lọ.
Ah, Múlíká, èwo lè po nínú ọ̀rọ̀ tó tún sọ yìí? Ọ̀rọ̀ ẹ tún ti dàrú.
Ìjẹ̀bú-Igbó kẹ̀, ẹ máa gbà mí lọ́wọ́ màmá yìí kẹ̀. Ẹ ọ̀gá àti ìyàwó wọn ni mo sọ pé wọ́n ń jà, kò yé mi nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó parí. Wo bá rẹ̀ dà sọ́hún jáde, gbogbo kọ́tọ̀kọ̀tọ̀ tó ń sọ yẹn mi ò mọ̀ túmọ̀ ẹ̀.
Ah, ẹ wò ìyá yìí, ó ti kọ́ tì. Ṣọ́ọ̀gbọ́n kan tí mo ń sọ ni nígbà tí mo sọ fún ọ pé ọ̀gá àti ìyàwó wọn o, wọ́n tuntun bẹ̀rẹ̀ wàhálà nulẹ̀ o, táwọn sọ wípé àwọn ń lọ Ìjẹ̀bú-Igbó. Ẹ kí ló fẹ́ lọ ṣe ní Ìjẹ̀bú-Igbó?
Wo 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 jọ gba fóònù síbẹ̀ yẹn fún mi jàre.
Tí mo sọ pé àwọn ògbọ́n kan tí mo sọ ni. Ah.
Ṣóun ló tún pè padà ni? Hello. Ẹ ah, ṣé dáadáa ni bàbá mi? Báwo ni nǹkan? Gbogbo ilé ńkọ́? Ṣéṣẹ́ ń lọ? Olúwa ṣeun. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Ah, àwọn méjèèjì. Ah, ẹ ó dáa, ó ṣé mo dúpẹ́, ó ṣé mo dúpẹ́, nǹkan tiẹ̀ náà ò ní bàjẹ́. Mo ti gbọ́, màá wá nǹkan ṣe sí i, èmi náà débẹ̀, màá débẹ̀ bó ṣe wí yẹn. Ẹ ó ṣé, ó ṣé, ó ṣé mo dúpẹ́ o. Ah, nǹkan bá ẹ báwo ni ọkọ mi?
Ah, mọ́mì, ẹ rà wá. Ẹ kọjọ́ mẹ́ta wá.
Ó jàre, a dúpẹ́ fọlọ́run.
Kẹta wá. Ẹ ṣe ní bàbá parí.
Ó wà kékeré àbí ńlá?
Ńlá, ńlá, ńlá.
Gbogbo ẹ̀ ló wà ló ń fẹ́ràn.
Tẹ bá dẹ̀ ní Dom Perignon náà, ẹ bá ń fi sí.
Wọ́n ní bàbá parí àti
Ẹ ṣé wá.
Bánjí àti ìyàwó ẹ̀.
Ẹ lọ mú kejì yẹn náà wá. Ẹ lọ mú kejì yẹn. Ẹ mú nylon wá tí wọ́n á fi sí.
Mo ní kò sí ìkòkò tó ṣe mi àtọkọ mi, ṣé tí ń dùn yín ni? Ókè, máa ṣàlàyé gbà yín. Ṣó mọ̀ pé ẹ̀yin lẹ lọ́kọ, ẹ̀yin lẹ mọ́kọ, ẹ̀yin mọ́kọ tí wàtọ̀ ìgbà tọkọ ń wù lé àbí? Mo ní kò sí ìkòkò tó ṣe mi àtọkọ mi, ó tán. Moreover, ta ló pè yín sọ̀rọ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Oh, okay. Má ṣàlàyé. Ṣé o mọ̀ pé ìwọ àti àwọn ìtókù yẹn, ẹ̀yin lẹ bá mi lọ́kọ, ẹ̀yin lẹ fẹ́ ọkọ mi, àbí? Ó dà pé nǹkan mi ṣe yín. Jẹ́ kí n wá sọ fún ẹ. Kó sọ fáwọn tó kún bẹ́ẹ̀ náà. Láyé láyé yín, ẹ má ever pè mí fún ọ̀rẹ́ mi àti ọkọ mi mọ́. Me and my husband, we are doing fine, simple. Ó dà pé orí yín ò pé. Ó dà pé orí yín ò pé. Ẹ má bá mi sọ̀rọ̀ rubbish lórí fóònù. Mo ní kò sí kankan. Get out lórí fóònù fún mi jàre, àbí kí ló ṣẹlẹ̀ gan-an? Ah!
Ó drop call.
Mercy drop call wa létí. Àṣé orúkọ tí wọ́n ń pe ọmọ yìí ló ń jẹ́.
Ṣé ilẹ̀ lọ́kọ ni? Nonsense. So bá tí yẹn rò bóyá òun mẹjọ ro àbí? Ó rò bóun lè máa rojọ́ kiri. Á wálé lára bá mi. Rí ẹ̀ tí ò pé yẹn.
Tí bá ń sọ fẹ́yìn méjèèjì, ẹ̀ ní jẹ́ kí n wí. Àgàgà wo wàá máa gba wájú, ẹjọ́ máa gbẹ̀yìn, ẹ̀ ní jẹ́ sọ. Mo ní pé nǹkan kan wrong pẹ̀lú marriage girl yẹn. Ẹ ní pé rárá o, irọ́ o, igbá o. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ sí wa. Ó tún bá nǹkan ọmọ mi létí. Ẹ́.
Ọ̀rẹ́ wa náà ni. A mọ̀ tẹ́lẹ̀ pé irú nǹkan báyẹn ṣẹlẹ̀ sí. Onísìnyí àti rárí dájú sìnyí.
Ẹ wò ó, ẹ̀yin ọ̀rẹ́ mi. Nígbà Tàdé tí wàá mọ̀ pé home ẹ̀ ń boil lọ́wọ́, kí lẹ̀yin feel pé a ti lè ṣe láti fi help ẹ̀?
Pẹ̀lẹ́ o, agbélé parí ìjà.
Kí la gbé, kí la gbé?
Òun fi wálẹ̀ lọ ni. Ẹ Bídèmí wá kí.
Kí ni? Kí ló ṣe méjì?
Àánú. Hello. Àánú.
Tolu, so how are you?
I'm fine. Ṣó sure pé wà okay?
Oh, I'm fine now, of course.
Sórí gbogbo mood ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi o. Kò fẹ́ dà pé wà okay. Tó ga tiẹ̀ lè fi notice pé o wà okay.
Tolu, I'm okay.
Okay, if you say so.
What's up? Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
But Tolu, sorry. Gbogbo tí bọ̀bọ̀ yẹn ṣe máa maltreat ẹni mo mọ̀.
My husband?
Yes, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní home ẹni mo mọ̀.
Ah, tell me about it.
See, you know what? Jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Alright? Let me take you out.
Okay.
Jẹ́ ń gbé ẹ jáde kí màá ti ẹjọ́ ní nice time.
Hmm. Seriously?
Yes.
Okay.
Wọ́n ti wà tẹ́ pé mo ti fẹ́ máa sọ fún ẹ. Sorry, ẹni tó mọ ìwúrà òun là ń tà fún. Pé wúrà kúrò lọ bọ̀bọ̀ yìí. Pé Fẹ́mi tí mo mọ yìí ẹ̀.
Wow.
Yeah. What a
What nonsense! Get out of my office! Tolu, get out of my office now! Jáde! Jáde, Tolu! Leave my office! Rubbish! What nonsense! Orí bó ṣe rí. Ah! Ah!
Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí ń ṣẹlẹ̀ o. Ṣé o ti gbọ́?
Nípa.
Ah, ojú mi rí nǹkan, ojú mi rí nǹkan. Ọlọ́run má jẹ́ kó jẹ́ èèyàn kó rí bí ni o.
Àmín, àmín, ojú dání
Ṣé o rí inú ilé wa, ó ń gbóná gidi gan báyìí o. Ọ̀gá àtìyàwó wọn, ojoojúmọ́ ojoojúmọ́ báyìí.
Mọ̀mọ́ fún mi lẹ́sẹ̀ lójú o.
Wọ́n báyìí ìjà ni o, inú ilé ń gbóná gidi gan o. Ṣé ti ṣe nísìn? Ìyẹn ni wọ́n ọ̀rọ̀ wọn ò tiẹ̀ yẹra wọn rárá. Ìyẹn wọn ní kí n béèrè pé ṣé wọ́n ti gbọ́?
Àbọ̀ rí iṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀. Sọ bọ́ọ̀lù ṣe dánìyàn kí dá tálẹ́ǹtì kó orí bàrìbàrẹ̀ kì í gbèdè àbọ̀ gbèké. Mẹ́ẹ̀gbọ́n kọ̀ọ̀kan.
Ah, ọ̀gá náà bẹ́ẹ̀, madam ọba má jẹ owó ọ̀gá kó dáa. Kí ló tọ́wọ́n náà, kí ló wá débẹ̀ tó fi lọ ń jí owó ọ̀gá?
Ṣé ọ̀rọ̀ kí mo sọ ní sọ̀sán ó jọmọ́ pé màdàmú jí ọ̀gá?
Ah, ọ̀gá náà bàbá wa ṣe bẹ́ẹ̀, ọ̀gá bàbá ṣe bẹ́ẹ̀. Èyí táwọn wá fi lọ́mọ ọlọ́pàá yẹn, ó yẹ káwọn ṣe sùúrù kọ́ lò tọkùnrin kọ́ má lọ́mọ ọlọ́pàá fi mú ìyàwó wọn. Abájọ mo sọ́nà gbogbo ẹ̀kọ́ ń gbóná pọ̀, ọkọ̀ ń gbóná pọ̀, ọkọ̀ ń rò pọ̀, ọkọ̀ ń rò pọ̀, ọkọ̀ ń rò pọ̀ ni kò jẹ́ ìfẹ́ yé mi mọ́ gan.
Ọ̀tí la mọ́ ọlọ́pàá lóòótọ́. Ọlọ́pàá náà la mú. Ọlọ́pàá ní. Ẹ bá lọ sílé kékeré. Ọlọ́pàá kọ́. OPC ni.
Mọ nǹkan tó ń gbénu ẹ. Mi ò mọ èṣù tó ń gbénu ẹ.
Obìnrin náà lọ.
Ẹ ǹlẹ́ o ní.
Ṣó ti rí, ṣó ti rí, ṣó ti pé ní ìpá ẹ̀ ti pọ̀ jù? Why you doing this?
Mọ́mí, torí Ọlọ́run. Mọ́mí, ẹ káàbọ̀ mà, mọ́mí, ẹ káàbọ̀ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Jọ̀ọ́, torí Ọlọ́run, mọ́mí.
Mọ́mí, ẹ bá gbà, mọ́mí, Banji, why you like this? Eré pààyàn ti pọ̀ jù, sọ fún ẹ.
Ṣe ń ṣeré ìpá ẹ̀ nìyẹn.
Irú eré báwo lẹ wá ń ṣe?
Bájí ṣe máa ń ṣeré pápẹ́ pẹ̀lú mi nìyẹn nulẹ̀ yìí.
Ìwọ kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú bedroom, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó gùn bí ẹṣin tó gùn ṣé wọ́n tẹ̀ sáré dé living room.
Wọ́n tẹ̀lé tún parọ́ mọ́ mi.
Mọ́mí, ẹ má
Ṣé eré ìpalẹ̀ ṣe àbẹ́ ìjà?
Ah ah, bó ṣe máa ń ṣeré pa nìyẹn, ó ti mọ́ lára.
Ajá eré ìpá là ń ṣe.
Jẹ́ kí n gbé pàtó mọ́mí, mọ́mí, ẹ káàbọ̀ mà, ẹ má bínú ṣe fún mi.
Ọ̀tọ̀ ni tí mo gbọ́ tí mo bá bá wọn tí mo bá ayé mi tí mo bá yìí kò sí nǹkan tá a fẹ́ náà ṣe nítorí pílò bá mi lójú yìí.
Ẹ bó ṣe máa ń sọ pílò ní every time, but you are fun.
Fara mọ́, mo ti fara mọ́. Ah, ẹ pẹ̀lẹ́, ṣé dáadáa ni mo bá Bóò ni nǹkan?
Ẹ káàbọ̀ mà.
Ẹ pẹ̀lẹ́, ṣé wàá okay?
Mo wà ó.
Mo ṣe wà stressful báyìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ mọ́. Mo gbé báàgì mi bẹ̀ yẹn, mo wá bá yín ṣeré ìjọ mélòó kan ni.
Mọ́mí, ẹ bá ti sọ fún wa ká gbé yín fúnra wa. Ìtẹ̀ wá stress ara yín.
Ẹ mo lè ti dé bí. Ẹ̀yin ẹ ṣáà máa wọlé. Inú mi ti dùn báyìí, ayọ̀ mi ti kún. Ó yá.
Ẹ jẹ́ kí n wọlé lọ kí n lọ bá yín wá nǹkan tẹ́ máa jẹ. Mo bó ti máa rẹ̀ yín.
Àmàlà ni mo fẹ́ jẹ, ẹ̀fọ́ rírò nǹkan.
Gbogbo ẹ̀ ló wà, mọ́mí.
Ẹ̀fọ́ wà. Ṣé wàá okay?
Ẹ ọmọ wà dáadáa o. Ah, àwọn èèyàn ṣá, ó dẹ̀ ń pè mí lórí aago ọ̀tọ̀ ní tọ́lẹ̀ sí wọ́n yìí. Ẹ má wo ń tiẹ̀ o, má wo ń tiẹ̀ o, ṣáà má wo ń tiẹ̀. Ó jàre, báwo ni gbogbo nǹkan?
Àdúpẹ́ fọlọ́, àdúpẹ́ fọlọ́.
Bí mo ti máa ṣe.
Èmi ni màmá ṣe náà.
Ah, èmi ò lè gbé mi lẹ̀ fún ẹ o.
Òun kọ́ ni mo ti ń gẹ̀ẹ́tì. Ní láti gbé ṣe straight.
Happy, happy home. I love my home.
Èmi.
Yes. Babe, good talk.
Má try me.
Are you serious?
I'm telling you.
Happy, happy
Oh, one match last time.
Happy, happy home. Happy, happy home. I love my home.
Beautiful, that's what you are. Wonderful, like no other. Beautiful, that's what you are. Wonderful, like no other. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ mi.
Ṣé àwọn tí wọ́n sọ wípé wọ́n ń jalè, àwọn náà bára wọn ṣeré ìfẹ́ tí mo rí, ìfẹ́ tí wọ́n ń bára wọn lò yìí? Ah, ah. Èmi àti bàbá Adéníyì gan-an àlòfẹ́ tó tó yìí rí. Ẹ́ ìfẹ́ tí ò láfiwé leléyìí. Ká tiẹ̀ wá sọ wípé ọmọ ọ̀dọ̀ wọn tó wà bí báyìí, òun ò ní làákàyè tó ń pè mí, oníkọ̀tọ̀kọ̀tọ̀ wóróworó nìyẹn. Èwo ní tọ̀rẹ́ bá ń jí tóun náà tún ń pè mí? Ibi tẹ́ fojú sí ọ̀nà gbàbẹ̀, èṣù ní ẹ̀ lè wọnú ilé àwọn ọmọ mi kẹ́ dàrú, torí wípé mi bá tèèyàn jẹ́ mi ní kí tèèyàn má dà. Àwọn ọmọ mi máa lò fẹ́ yìí, wọ́n máa lò dọjọ́ ogbó ni. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà wọ́n. Àbáwọn gangan lè ṣù ni. Tẹ́ bá ń gbèrò kíjà wà láàrin àwọn ọmọ mi, ẹ̀yin gangan nílé yín máa túká. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní bọ́ sí wọn láàrin. Bọ́n ṣe ń lò fẹ́ pẹ̀lú ara wọn, bọ́n ṣe máa lò dọjọ́ ogbó nìyẹn. Èmi tí mi gbàdúrà, tẹ́yìn kan wá bọ́ síbì kan tẹ́ wá fẹ́ máa bàdúrà mi jẹ́, Ọlọ́run ò ní gbà fún mi. Ẹ́.
Seriously, tó bá ń bá mi sọ̀rọ̀, yẹ kí n máa gbọ́. Bó ṣe ní kí n má lọ party yẹn lọ́jọ́ yẹn, ṣe ni mo pé kí n ti gbọ́ra gbó sí ẹ lẹ́nu kí n má lọ. Sórí party yẹn, bó ṣe ní kí n má lọ, ó yẹ kí n rọra gbọ́ sí ẹ lẹ́nu kí n má lọ rárá. After beggar ló ti bẹ̀rẹ̀.
Ṣebí mo sọ fún ẹ, àbí mo sọ ni?
Ṣe ń bẹ́jà síwájú díẹ̀.
Hey, what up? What up? What's up?
What's up? Kí ló ṣẹlẹ̀?
Hi.
How you doing?
Fine.
Check, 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 check. Ah ah. Kí ló ṣe ẹ́? Gbé súnmọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa jàre. Ara ò kí ń sáfárá.
Hi.
Hello. Sori Banji, package tó ń rí, full package tó ń rí, ìwọ ló ní. It's all yours for today. Ó ti rí òrókì olúmọ ẹ̀.
But Debo, kí ni ìtumọ̀ eléyìí náà?
Látọjọ́ tó ti ń bá mi rìn, tó ti mọ̀ pé mo ti marry, jọ sórí obìnrin mi pẹ̀lú mi ni. So kí lè tó wá fi ń lọ̀ mí?
Débọ̀.
Yes. Látọjọ́ tí mo ti gba band tó wà lọ́wọ́ mi yìí, mi ò gun orí obìnrin mi rí. Mi ò dẹ̀ níṣẹ́ láyé láyé. Kí ni ìtumọ̀ yẹn? Don't give me this rubbish. Tí wọ́n bá ń ṣe, mo mọ̀. Ẹ bọ́ tó o ní láti fi lọ̀ mí now. We can be friends and not do the same thing.
But what are friends for? Mo rí pé ọ̀rẹ́ mi wà moody, mo dẹ̀ fẹ́ kó o ní happy ending, kó fún ẹ massage, kí gbogbo ara ẹ tó, kó fún ẹ massage, kó wá fún ẹ happy ending tó wà okay. Wo kí Olúmọ náà, wo nǹkan tó wà ńlẹ̀.
Oh yes.
Ṣé crime wà bẹ́ẹ̀?
Sorry, sorry, it's not about you, alright? Ìwọ kọ́, mi ò dẹ̀ lọ́jọ́ bẹ́ẹ̀ rò, alright? So mi ò dẹ̀ fẹ́ embarrass ẹ. So just keep quiet, okay? And Débọ̀, mo fọlọ́run bẹ̀, má fi rú ẹ̀ lọ̀ mí mọ́ láyé àti láyé.
Ó dẹ̀ máa enjoy ọ̀rẹ́ mi o. I mean, she's a very good girl.
I don't do that.
Banji.
And I won't even start now. And I won't even do it till I die. Okay?
But I'll take care of you. You come for more, trust me.
Massage ẹ ó máa ṣe, ó máa tún happy ending.
Just stop. Kí ló ṣe now? Respect yourself. I said it's not about you. I just said it to you. O ní láti fọwọ́ kàn mí now.
Banji, Banji, take it easy.
Ó yẹ kí wọn náà lójú tó ń tì now.
Banji, calm down.
No, this is not serious embarrassment. I don't like him.
Banji.
I don't like him.
Kò tó yẹn náà, ẹ relax, ó yá, má bínú.
Àgbè àgbè ṣé mo sọ wáyé pé mo ní ìdúró obìnrin?
Báwo lọ̀rẹ́ ẹ ṣe máa ń ṣe báyìí náà?
Banji!
Eh?
Banji, má yẹ kó bẹ̀ iṣẹ́ lẹ́ o.
No, don't tell me pé ọ̀rẹ́ ẹ̀ yóò dẹ̀ ń lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ wo, má bínú, èmi ni mo fà á. Ṣé you understand? Mi ò sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ fi ṣe surprise package fún ni.
O sọ fún mi pé tè ní bọ̀bọ̀ yìí náà, eh?
But as it is now, it is what it is. A máa ṣe wà okay, ọbẹ̀ ò lé sílẹ̀. Tóun ò bá ṣe, èmi máa ṣe. Kan ọ̀rẹ́ mi tèmi náà ni.
Really?
So don't worry, súnmọ́ bí.
Yeah, you know, right?
Súnmọ́ bí. Kí ló fẹ́? Coffee.
Yeah, trophy is okay. Yeah.
Really? You sure?
Yeah.
Sister mi, gbogbo ẹjọ́ tẹ́ ní Banji wá rò fún yín kò sí ìtòyé mi ń bẹ̀. Èmi àti ò ní problem. Banji wá nǹkan mọ́ nǹkan ni, kò sí nǹkan kan. Ẹ believe me. Mi ṣáà lè parọ́ fún yín.
Anolúwapọ̀.
Má.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìrò. Ṣó sí ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé kan, ó máa dín. Tí ò bá ní nǹkan tó ṣe fọkọ ẹ̀, kò ní máa bá rojọ́ fún mi. Ó máa ní nǹkan tó ṣe fún tí wọ́n fúnra rẹ̀ ò dẹ̀ notice. You are just going about, you oh notice at all.
Ṣé mo pé èmi àti Banji la jọ ń gbélé? Kò ṣàṣẹ bẹ́ẹ̀ ń bá wa gbélé. Mo ní Banji ń parọ́ fún yín. Ok, ṣe fẹ́ gbọ́? Kí tó kúrò lé láàárọ̀ mo sóúnjẹ fún.
Àṣọ.
Mo sóúnjẹ fún ẹ. Kí ni ìyàwó tún ṣe fọ́kọ tí mi ò ṣe fún? Ẹ má dá Banji lóhùn, ẹ wo, ẹ wo, ẹ fi mí lẹ́yìn àti Banji. Mi kò sí kankan láàárín mi àti àjà.
Àfiẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí, adákẹ́ gbọ́n nǹkan tí sister yín bá yín sọ. Torí ọ̀rọ̀ àwọn ọkùnrin sí ó gba sùúrù o.
Ẹgbẹ́ mi sànjọ́. Ta ló pè yín sẹ́jọ́? Kí ló fa nonsense? Ah, wọ́n náà ń dá sọ̀rọ̀. Ló ṣe ṣe rí nǹkan tẹ̀ kọ́ ṣe rí. Ẹ jẹ́ bọ́sà. Ẹ bọ́sà. Ah, ẹ tí ò sí lọ́kàn náà ó advice. Nonsense. Ṣe rí nǹkan tẹ̀ fà.
Anolúwapọ̀, ṣé mo pé embarrass girl yẹn? Number one, ó ń bá mi ṣiṣẹ́, ọmọọṣẹ́ mi ni, kò ń ṣe ẹgbẹ́ ẹ̀. Tí ó bá tiẹ̀ sí ilé ọkọ, ó ti ní ó ti ojú ẹ̀ ti rí ìrírí ayé lọ́rọ̀ àwọn ọkùnrin.
Ok.
Sọ̀rọ̀, kí ló dé?
Ẹ bú mi fún.
Kí n bú ẹ fún.
Ẹ bú mi fún náà, ṣé bóun lẹ máa mú?
Àánú, ṣe sùúrù.
Òun làbúrò yín. Mo sọ wípé màtí òní problem ẹ̀dẹ̀ ń bá mi jà sí. Àní issue, ẹ má dá Banji lóhùn. Ó kíkó dàrin wa rú. Ẹ má ti Banji ò ní issue.
Àánú.
Má.
Àánú.
Ẹ jẹ́ kí mi drop yín so màá wá gbàgbé lọ sọ́fíìsì.
Ẹ ṣáà máa ṣe jẹ́jẹ́ mo ṣe tí.
Mummy, iṣẹ́ tí ń lọ ni.
Wà mo ti ń lọ.
Ọ̀ọ́, mummy, mo ti fẹ́ dáná tó ń kitchen.
Wo èyí tí mo ti ń jẹ ńkọ́, mo ti feel fine dáadáa. Àwọn ọlọ́jà mi ti ń pè mí, wọ́n fẹ́ wá jájà fún mi. Ọmọ tó dẹ̀ wá ń ṣọ́ọ̀bù yẹn aláràkà ni. Wọ́n dẹ̀ ní ojú olójú kò dàbí ojú ẹni, jẹ́ ń lọ mójú mi tó.
Mummy, iṣẹ́ àṣọgàn máa wà ókè mọ́.
Mo wà ókè o. Ẹ̀yin ni kẹ̀ṣáàjò bẹ́ẹ̀ ṣe ń ṣe tínú mi ń dùn bí mo ṣe rí yín nínú ilé yìí, ayọ̀ mi kún o. Mo fẹ́ kẹ́ rọra máa ṣe jẹ́jẹ́, ìṣẹ̀ṣẹ̀ òní wọlé tọ̀yìn lágbára Ọlọ́run.
Àmì mọ́ ẹ ṣe máa.
Ẹ tẹ̀ má wọlé, ẹ jẹ́ ká máa lọ.
Ah, baby, ṣé wọn náà lọ ni?
Yeah.
Mo ti fẹ́ ṣe tán náà, jẹ́ kí n bó oúnjẹ sínú flask now.
Ah, okay, máa wálé wá jẹ. Mo fẹ́ lè mo ẹ jẹ́ àlọ́ mọ́ mi, ẹ jẹ́ àlọ́.
Baby. Oh.
Ó dàbọ̀ o.
All right, ma. All right.
Happy, happy, oh.
Mami, ó dáwọ̀ ma.
Happy, happy, oh.
Banji, wà gbà ajá ìpapọ̀ wá sí mi.
I love my home. Happy, happy, home. Happy, happy home.
Banji. Yeah, pardon me. Ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì.
Happy, happy home.
Ẹni ò lójú tì ní.
Bẹ́ẹ̀.
What is happening? Kí ló ń ṣẹlẹ̀?
I'm not happy with your home. Kí ló ṣẹlẹ̀ láàrin wa àtìyàwó ẹ̀ tẹ́ wá di ojú àtàtà tí ọ̀rọ̀ yín ò wá wọ̀ mọ́? I mean, couples yín tí n bá wálé yín, mo máa fi ń yangàn láàrin àwọn ọ̀rẹ́ pé ẹ wo family bọ̀bọ̀ yìí. Kí ló wá ṣẹlẹ̀ ń sìn? I'm not happy about it.
Honestly, tí bá sọ fún mi pé mo mọ, irọ́ ni mo ń pa. Mi ò mọ nǹkan tó ṣe ìyàwó mi, ò mọ reason tí ìyàwó mi ṣe ń fún mi ní gbogbo attitude tó ń fún mi yẹn. Kò dẹ̀ sí nǹkan kan tí mi ò tí ṣe. I've done everything humanly possible láti make sure pé mo make her happy, láti kò yield.
Banji, your friends. Ọkùnrin ni wá, mo dẹ̀ mo bá ọkùnrin ṣe máa ń behave. Ajá tó rí ni tó ń yọ̀ mọ́ ni, tó wá rí ni tó ń gbó, ó máa ní reason now. Why not sit her down and ask her what happened? What's wrong?
Èmi àti ẹ ti ń ṣọ̀rẹ́ bọ̀ ọjọ́ tó ti pẹ́, in fact láti kékeré ni. Mi ò lè fi nǹkan kan pamọ́ fún ẹ náà. Nǹkan tó ń bother mi ni ìwọ náà ń sọ yìí. Ó kàn ń bother mi pé kí ló dé tíyàwó mi ń fún mi ní irú attitude bẹ́ẹ̀ all of a sudden. Ah, so mi ò mọ̀, mi ò lè fi pamọ́ fún ẹ. Tí n bá mọ̀, I'll tell you.
Are you sure?
Honestly.
Banji, wo, ọkùnrin ni wá. Mo dẹ̀ mọ̀ wá wá, mo mọ bá ṣe jẹ́, mo mọ bá ṣe tó, we are friends. You know what you're gonna do? Sit her down again.
I've done that severally, but I'll keep trying to ensure she's good.
Yeah, bro.
How far away?
Yeah, the ball. Hello, shut up.
How you doing?
You're doing good, bro. Nice one, man. Banji.
Àbólórí burúkú ni ẹyin mi ló nu ọ sí. Ìwọ ẹranko yìí, ṣó gbádùn ṣá?
Ẹlẹ́dẹ̀ ni ẹ̀ náà.
Banji!
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́dẹ̀ ni ẹ tó gbọ́dọ̀ ta ẹ̀rọ fún sí. What is your problem?
Real?
Kí ni problem ẹ? Nígbèsí ayé ẹ, gbogbo ibi tí wọ́n wà kò move ni. Wọ́n ẹlẹ́dẹ̀ ẹranko lásán lásán yìí.
Banji wá.
Mo ṣe ní ẹ̀yìn, ó dàbí kí n pariwo lé ẹ lórí kọ́nù ẹ̀ kọ́nù ṣe yàrá yàrá.
Banji is your friend.
Dá padà, ọ̀rẹ́ ta ni? Eléyìí ọ̀rẹ́ mi. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, gbogbo ibi kíbi tó bá ti rí mi, tí bá ń bọ̀ báyìí, kò já pa báyìí. Kúlẹ̀ lẹ́yìn.
Relax, relax. Banji.
Olóòrùn ni ẹ náà.
Now listen.
Olóòrùn gidi ni ẹ bó ṣe wà yẹn. Get out! Tí bàbá yẹn wà kó mi bá, mo lè pààyàn. Mo lè pààyàn. Leave right now!
Èmi ni mo invite them.
Kí bàbá yẹn kó Kí bàbá yẹn kó mi, ẹranko lè lẹ́yìn náà.
Èmi mo invite.
Deborah, it's okay.
Ìwọ tó yẹ kó yẹ kí ìyá ẹ kó fẹ́ ṣe nǹkan oṣù dànù ni.
It's okay.
Ó ń ṣe èèyàn.
I'll call you. Banji, o need
Ah, please, no, please. Jọ, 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 jọ. Tó bá yẹ kó òun ló fẹ́ choose gẹ́gẹ́ bí ọ̀rẹ́, jẹ́ kí mi àti ẹ̀ka fìlà wálẹ̀.
Ṣé o ti débẹ̀ yẹn sìn?
Yeah. I don't want to ever see this guy again.
You see, guys, I want you guys to help me do something. It's an assignment. You know what I mean? This evening, special assignment. It's an event, you know what I mean? You guys gonna drip for me today, you know what I mean?
Tókunbọ̀.
Come on, man. Don't call me what's not my name. My name is Tubosun.
Èmi náà mọ̀ pé Túbọ̀sùn ní bọ̀ wọ́n fúnra ẹ̀ tí wàá sọ̀rọ̀ ẹ̀ di Tókunbọ̀ báyìí. Sórí gbogbo ohun tó ń sọ yẹn kò yé mi. Mo ti sọ fún ẹ pé tó bá ti fẹ́ bẹ̀ mí ta, má bọ́ sí level tèmi wà. Mi sórí gbogbo tó ń sọ yẹn, mi ò gbọ́ kankan mẹ́ o.
Wàláì.
Okay. Hey guys. Ọ̀rọ̀ yín ti yé mi. Nǹkan tẹ́mi ń sọ náà kì í ṣe pé bóyá ó wà difficult, but mi ò understand bí ọ̀rọ̀ tí mò ń sọ ò ṣe yé yín. There is an event tó fẹ́ ṣe nírọ̀lẹ́ yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi carry out assignment kan bẹ́ẹ̀. Nírọ̀lẹ́ yìí.
Irú assignment wo nìyẹn? Ṣé àjọ apẹ̀ràn ta ni? Tó bá dẹ̀ nídìí ọmọ tó máa kó ṣíà, àwọn ọmọ wà tá a máa fún ẹ tó máa bá ẹ kó ṣíà. So kí la fẹ́ ṣe ní event?
What you guys saying? What you saying, bro? What you saying? Call the crap off for me, you know what I mean? Báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ bí eléyìí? Ṣé máa sọ pé kẹ́yìn méjèèjì wá ṣalápàtà fún mi ní party ni? There is something very special tí mo fẹ́ kẹ́ bá mi carry out. You know what I mean? So ẹ má worry, tó bá jẹ́ pé owó ni, máa fún yín lówó. But nǹkan tí mò ń try láti sọ ń sìn pé nǹkan tí mi fẹ́ kẹ́ bá mi ṣe ní event yẹn léni, máa fún yín lówó. I'll bless you guys.
Ẹ tó bá jẹ́ pé o fẹ́ fún wa lówó ní kìkì, jẹ́ kí mi mọ èyí tó bá dé. Jẹ́ kí mi mọ èyí tó bá dé. Ṣàlàyé fáwọn pé nǹkan báyìí ló bá dé, torí tí n bá wà ní junction, tí n bá tú á léèyàn, ó ní iye tó máa jábọ̀ o.
Èmi ti mọ̀ wọ́ a very long time. Mo like owó jù.
Ẹ kí ló ń sọ ìtọ́jú owó ni?
Yeah, ó like owó gan.
Lẹ́yìn owó, owó ni.
Èló ni wọ́n feel pé mo lè fẹ́ fún ẹ tó máa tẹ́ ẹ lọ́rùn? Máa sanwó fún ẹ in dollars. Má worry, I will pay you in dollars. Yeah, for real.
Wo, má fún $1, má fún, don't give dollars, dollars, má fún wa yẹn, fún wa ní owó náírà náírà kí ká wá báyìí máa ṣera wa.
You see, I think you guys are just suffering from ignorance. I want to pay you in dollars and you talk about Nigerian naira.
Ẹ má worry, ẹ má wọ okay, okay? Ẹ ṣáà jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe ń rọ̀lẹ́ yìí. I bless you guys, trust me.
Mi lè ṣẹ̀ṣẹ̀ máa wá mọ́là kiri ń sábó fún wa lówó lẹ́wọ̀n bì owó gidi.
Owó gidi.
Ẹ ó ti tán.
Owó tó lálùbáríkà máa fún yín, ẹ má worry.
Ẹ ó ti tán, ó ti tán.
Sorry, man, you know what I mean?
Ah.
Kill that shit for me real quick.
Oh my God.
Drip, drip that shit for me. It's a deal.
Ah.
Tonight, this evening, we're gonna be dripping.
Yeah. Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah.
Cool.
Ah.
Yeah.
Bosun, is this where you're coming?
Yeah, that's the place, you know. This is where the event is taking place.
Or maybe I jọ one local rural area, man.
Oh, you know, kì í ṣe gbà gbogbo náà la máa wà ní VI and all the posh places, you know what I mean? Sometimes you just got to do local. But yeah.
Àwọn èèyàn lẹ́wà nílé.
For real, for real. Sure, don't worry. It's jam-packed, full of a lot of people, you know what I mean?
Kò sí wà.
So yeah, I got giant here.
Èmi fẹ́ mọtí lọ́tí bá ti wà.
Ó máa mọtí pa. Ó máa mọtí pa, ó máa yó. Ó máa wọ all right.
Right?
Trust me, bro.
Jameson.
Kí ló fẹ́ mu? I'm gonna give you Dom Perignon, Pina Colada, Ace of Spades, Jameson, you know what I mean? Kill that shit.
Àwọn tí bí yẹn.
Drop that shit for me.
Àwọn tí bí yẹn.
You gotta figure eight backside, you know what I mean? Love that shit.
Let's go, let's go, let's go, let's go.
Let's do it real quick. It's in this vicinity.
Okay.
We find some local girls that got the back ass. Oh yeah. Yeah, yes, come up, come up, come up, come up. You know, come up. We gotta be having classic here tonight. You know what I mean? No, come up, come up this way. Yeah, you know what I mean? Classic here tonight. Yeah. Yeah, just come up, man. That's where the party's taking place, you know what I mean?
But Bọ̀sùn, mi ò gbọ́ sound, mi ò gbọ́ irú àwọn.
Yeah. No, I'm not gonna show you. See, but you know what I mean, bro? Let's go, man, you know what I mean? Oh, yeah. Sorry, party tó máa ń ṣe láwọn ghetto yìí, wọ́n máa like it. Wọ́n pọ̀ síbi. Wá jáyé, man, you know.
Níbi báyìí náà.
I'm telling you, this is where the real party at.
Ó yá, já lọ.
The real party at.
Ó lè pa mí, jẹ́ ká lọ.
The real party at, you know what I mean? Yeah, bro. Come over, man, you know what I mean?
Ó yẹ kó sì máa play sound.
Yeah, this is where the party at. What's a year? Yo, guys, what's good? Kí ló ń ṣẹlẹ̀?
Bọ̀sùn, ibi báyìí ò jọ pé party fẹ́ ṣẹlẹ̀ bí báyìí.
Yeah, this.
What's happening? Àbí site ẹni bí ni?
Yeah, there's the DJ and there's the hype man, you know. They're gonna be part doing some party for you, you know what I mean? Bro, you shut the hell. Shut the hell. You're gonna dance, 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 dance through that shit. Draw some classic for him, bro. Ẹ bá mi lùlù fún ẹ jẹ́ kó jó fún mi, man.
Bye.
Yeah.
Ah, Bọ̀sùn, what's happening?
Yeah.
You are here now harass me bike.
Orí ẹ ò pé. Oh, stupid, man. You brother motherfucking asshole evil. Wọ́n máa embarrass me. Ìwọ gbé mi lọ sọ́dọ̀ idiot kan. Bó fẹ́ ṣe settlement. Ó jẹ́ kó máa tójú mi mọ́lẹ̀, man. You don't do that to me.
So, Bọ̀sùn, torí pé mo fẹ́ try láti settle ìjà ọ̀rẹ́ méjì ló fi ń ṣe gbogbo eléyìí fún mi báyìí, ló fi ń harass mi báyìí. Bọ̀sùn, ọ̀rẹ́ mi wà náà.
Ó máa jìyà lẹ́nìí, wọ́n máa bá mi dé sàríà fún ẹ.
Ó lè dá ní mò ń ṣe.
Oh yeah, they're gonna fuck you up. They're gonna fuck, fuck, fuck you up.
English, English, English kò sáyè gbogbo tó ṣe.
Fuck that shit up for me. What's wrong with you, bro?
Ọ̀gbẹ́ni tó máa fa iṣẹ́ kò gbọ́ o.
Ẹ mo ti gbọ́.
English ló mẹ́ fà tẹ́lẹ̀ o. Ṣọlá wa tó rí ìbílẹ̀ parapọ̀ làwa o. Kò sákòókò owó lákòókò lọ́dọ̀ wa. Ṣùgbọ́n kúnlẹ̀ kúnlẹ̀
That's a real fún mi.
Mo ti kúnlẹ̀.
bọ́bá tẹ̀sẹ̀ ìjọ àbólógún kún eléyìí.
Fuck that shit, bro.
Mo wọrú ẹ̀rí olóṣìlẹ̀.
Mo ti ń bọ̀.
Báńgì owó ẹ̀ fún mi jọ.
Bọ̀sùn, mo ti ń bọ̀.
Wọ́n pe Bọ̀sún bẹ̀rẹ̀ máa gé ẹ jẹ.
Mo ti ń bọ̀. Bọ̀sùn, Bọ̀sùn, Bọ̀sùn.
Bá mú kinní jọ.
Máa yẹ ẹ jẹ.
Jọ ẹ mo ti.
You don't
Àwọn olóògùn kí ló yẹ tó daṣọ ẹ̀ dọ́rùn.
Bàbá, bàtà yìí wọ wa.
Bọ́ kiri ọ̀run ẹ̀ fún mi jọ. Olóṣì.
lọ sí Texas, wọ́n máa sọ ọmọ ẹ jẹ́ fún ẹ.
Bọ̀sùn,
Báwo ẹ̀
I'm a gangster.
Bọ̀sùn, ẹ mo ti bọ̀. Bọ̀sùn, Bọ̀sùn,
báwo ẹ̀
I'm a gangster, bro.
Bọ̀sùn, Bọ̀sùn, Bọ̀sùn.
báwo ẹsẹ̀
I'm a gangster, bro.
Mo ń bọ̀ lórí, mo ń bọ̀ ní o, mo ń bọ̀ ní o.
ó raṣọ bọ́, ó raṣọ bọ́, olóṣù raṣọ fún mi, raṣọ fún mi.
Yes, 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 yes.
Hello, sir.
Hi. How are you?
At close.
Close? Why?
Ilẹ̀ ti ṣú.
The day's still young. Give me two more bottles of trophy.
Two bottles ló ṣì wà níwájú yín yẹ tí mo.
No, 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 no. Kí n máa rí trophy iwájú mi lásán, ó máa ń fún mi ní inspiration. Inspiration to make sense. You understand? So, just give me two more bottles.
Ilẹ̀ ti ṣú. Ibi tèmi dẹ̀ ń gbé, ó jìn gan.
You have balloons. You have serious balloons. I love balloons. It's all right. What's the time? What's the time?
This is past 1.
Ṣé tó sọ fún mi pé time ti lọ bẹ́ẹ̀?
Okay, time ti lọ, sir. Bills gbogbo àwọn tẹ́ni kí n fún lọ́tẹ̀ àti tiyín 4,950 ní, sir.
Oh my goodness. Oh, okay.
Yes, sir.
All right, no problem. Kó tó ra àpò mi kó yọ tiẹ̀ bẹ́ẹ̀.
Kò possible, sir, mi lè tọwọ́ bọ̀ yín lápò.
You are too scared. You are scared of everything. It's all right. Oh. Honestly. Oh, I'm cashless. I'll transfer account.
Okay, sir.
Your account number.
01.
Okay, merci. Okay, merci.
Ọ̀gá.
Yeah.
Ẹ̀yin ni ẹ káàbọ̀.
Mọ́tò yẹn mess up, mo party, man.
Okay, Mercy. Okay, Mercy, ta ni ẹ? Má ṣí géètì fún ọ. Kí wà lọ́wọ́ mi? Bánjí ò lè wọlé, ibi tó ti bọ̀ yẹn ló máa sùn. Má ṣílẹ̀ fún ọ.
Hey, hey, hey.
Wọ́n time tó ń bọ̀ lé.
Hey!
Wọ́n time tó ń bọ̀ lé. Ṣebí kí wà lọ́wọ́ mi? Ṣe fún. Ṣe fún ṣo ti gba ẹ̀mẹ́jì orí yóò jọ pé ṣí géètì fún.
So stop, stop it.
Oh, okay.
This is my house. So open this gate.
You are just too irresponsible. Gbogbo tó sọ yẹn nonsense ni. Ibi tó ti bọ̀ yẹn ló máa lọ sùn lálẹ́ sẹ̀. Bẹ́ẹ̀ ló sọ pé mo ṣebí kí wà lọ́wọ́ mi àbí? Kí wà lọ́wọ́ mi?
Okay, merci. Ó ti gba kọ́kọ́ lọ́wọ́ ẹ̀ àbí? Máa yìí, máa yìí. Wọ́n á sọ̀tà mi.
Kò sí ẹni máa ṣí géètì fún ẹnu lé ìlàlẹ̀. Kí ló máa kí ni problem ẹ?
Don't worry,
Láti àárọ̀ wo ti tó bọ̀ sínú ilé.
màá sọ̀tà mi, máa yìí.
Ok, sọ̀tà rẹ̀. Sọ̀tà rẹ̀. Tó bá sọ géètì mi. Ah, I'm so irresponsible. Ah, ah. Yeah!
Madam, rárá o, rárá o, rárá mà o, ẹnì kankan ò ràn wá, ẹnì kankan ò ràn wá. Ẹ kẹ̀dẹ̀ wá máa wò má, àwa ọgọ́ ò mọ̀, àmọ̀pá láyé yẹn ni Ọlọ́run ọba ń gbọ́, àmọ̀pá láyé yẹn ni. Ṣé rí ẹ̀gbọ́n yẹn? Wọ́n ṣọ̀ọ̀sì wa gan-an. Ìgbà míì wà tó pé tó bá lọ báyìí wọ́n máa fún wa lówó. A lè mọ̀ pé àwọn ní ká pa wọ́n. Àti pé àdúgbò yẹn mà, ó lè ń dá wọn láàmú gan-an, terrorize wọn gan-an. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń dá wọn láàmú. Ṣùgbọ́n àtàrí pé ẹni ẹ fẹ́ gun gate. Kò torí àwọn interest ara ilé náà làwa náà ń work on ẹ jọ̀ọ́, a lè mọ̀ pé àwọn ní ká pa wọ́n. Ẹ wò, in fact, ìkejì mi ló yìnbọn, ló yìnbọn, Ọlọ́run.
Mo fẹ́ bí ẹ jọ̀ọ́, ṣé ní license fún iṣẹ́ security tẹ̀ ń ṣe?
License. Ah. Actually ma, a ní license. Ṣùgbọ́n uncle kan wà, ẹlẹ́gbọ̀n àgbà la máa ń pè wọ́n. Àwọn ló ń jẹ́ bí agent láàárín àwa àtàwọn association landlord àdúgbò yẹn. Àwọn náà jẹ́ ká rí iṣẹ́ ń bẹ̀. Kò sí pa ní license. Ọlọ́run.
Anyways, mi ní much láti bá yín sọ.
Ẹ bá dé court, ẹ lọ ṣàlàyé ara yín náà.
Court, a máa lọ sí court. Ẹ kéde wa máa wọ.
Iṣẹ́ security lẹ́nu ẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀ ni sir, iṣẹ́ security ni mò ń ṣe.
So àwọn iṣẹ́ wo ló tún ṣe ẹ̀rọ security?
Ó ní ọ̀kadà kan tí mo máa fi ń ṣiṣẹ́ ní community wa tí bá ti close iṣẹ́ security.
Tó bá wá ṣiṣẹ́ security lálẹ́, tó wọ̀kadà lọ́sàn-án, ìgbà wo ló wá fi ń sinmi?
Ó ní àbẹ̀tẹ̀ kan tó wà ní community wa náà. Ó ní ìyá kan tó wà ń bẹ̀ tó máa ń ta àgbo.
Àgbo ológogoro?
Sir, wọ́n máa ń fò gògòrò rẹ̀ ni sir.
I see, I see.
Then tí bá dẹ̀ ti kúrò lọ́dọ̀ ìyá yẹn, màá wá lọ sílé, màá lọ wẹ̀. Tí bá ti wá wẹ̀ tán, màá tún ṣe padà lọ sọ́dọ̀ ìyá yẹn, màá tún wá mú un.
Ilé wa tó wá padà lọ sílé ológogoro.
Bẹ́ẹ̀ ni sir.
I see, I see, I see. So ká wá fọ̀rọ̀ gùn, ọtí tẹ́ ẹ mú yẹn ni jẹ́ mọ́ tẹ́ ẹ ṣe tẹ́ fi láì rọ́bà yẹn.
Ah, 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 kò ṣọ́ọ̀tì yẹn sá o, kò ṣọ́ọ̀tì yẹn sá.
Ṣọtí yẹn.
Bẹ́ẹ̀ sá.
Ṣọtí yẹn.
Bẹ́ẹ̀ sá.
Ta ló, okay, in fact, ta ló rán iṣẹ́ gan-an pé kẹ́yìn mọ́ pẹ́?
Tí kò bá sí di pàtàkì kan, iṣẹ́ ìdédé ṣẹ́. Àní tí kò bá sí di pàtàkì kan, iṣẹ́ ìdédé ṣẹ́.
Àmì mo kú máa létò yìí.
Ó lè mọ̀, ó lè mọ̀ pọ́ máa rí bẹ́ẹ̀.
Mi mọ́.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ti tẹ̀lé ẹ lọ.
Ajá tó
Ẹ mọ̀ dẹ̀ ti ṣe, Ọlọ́run dẹ̀ ti dojú tì ẹ́. Ọmọ mi ò kú. Torí mi bá tẹ̀yàn jẹ́, ọmọ mi ò lè kó fẹ́ pa mí lọ́mọ.
Rárá mà.
Ìta bá yẹ̀wò ló sọ lẹ́nu. Ó ṣí wọn ló ń bá ẹ̀jà. Ṣé bí mo sọ? Mo ní wọ́n lẹ́jà, ẹlẹ́jà, òun lẹ́jà, ìwọ náà lẹ́jà, ẹni kò sí jà. Ẹ wá ń play game lójú tèmi. Mo wá lọ tán, ẹ wá gbogbo ẹ wá búrẹ́kẹ́, àbí jáde.
Mọ́mí yẹ!
Bọ́tà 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 nígbà àjẹ́ tó ń play game lójú tèmi ni èmi lẹ́yìn mú ṣeré, àbí ọpẹdà eléyìí ò ṣọpẹ mọ́, eléyìí ò ṣọpẹ wọ́n tẹ̀ lọ́lọ́wọ́ ní fún lálàáfíà ìrọ̀lẹ́ pọ̀.
Mọ́mí ẹjọ́, ẹjọ́ kọ́ mi ní. Ọkọ mi, mọ́mí, ọkọ mi náà. Mọ́mí ẹjọ́, ẹjọ́.
Bọ́tà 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 ọkọ wèrè wọlé bọ́tà, mo ní kò bọ́tà màá
Mọ́mí ẹjọ́ fún mi ní. Mọ́mí ẹjọ́, mọ́mí, ọkọ mi. Ẹjọ́, ẹjọ́, ọkọ mi Bánjí, Bánjí. Mọ́mí ẹjọ́, mọ́mí ẹjọ́.
bọ́tà bọ́tà bọ́tà. Kí ló dúró mú bí?
Àṣà lóhun torí,
Kò sí tó mú bí. Ìwọ náà tó jọmọ mi, o ò lè jẹ́wọ́ kó nà tán kó sọ gbogbo tó wà ní ọ̀rọ̀ fún mi.
àṣà lóhun torí,
Ẹ ẹ ṣé mo gbọ́dọ̀ nírú ẹ̀ kí ní kí n fojú sunkún rú ẹ̀ ni?
àṣà lóhun torí. Tẹ́pọ̀ ẹ̀gúsí níbi dohun àìjírí mọ́.
Ọlọ́run ò ní jẹ́ mi ní rírú ẹ̀ láyé mi. Ẹ pẹ̀lú ọkọ mi, báwo ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Àṣà lóhun torí o,
Ah, Ọlọ́run bàbá mi fún lálàáfíà, ó ti bá tiẹ̀ lọ.
tó fi ń gbó.
Èṣù ti kú òun ilé yìí, ó ti pòfo. Kí kò kú sí ohun tó gbé sínú ilé yìí, kí ló fẹ́ mú? Ẹ kò rọ́mọ pè ránṣẹ́, ó jókòó ìyàkalẹ̀ síbí. Kí ni mo fẹ́ dìde? Ẹ ọwọ́ pẹ̀lẹ́ sáà ọ̀rọ̀ àjókòó ẹ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan kan, mo wà pẹ̀lú ẹ̀ nígbà Ọlọ́run bàbá mi fún ẹ lálàáfíà. Ó ti kó sí tiẹ̀ lọ, kó bàbá tiẹ̀ lọ nìyẹn. Kò sí tó fẹ́ mú bí.
Ẹ jẹ́ ká fúnra torí pé ìfúnra lògùn àgbà.
Kí ló ń jókòó ṣe bí? Kí ló ń jókòó ṣe?
Ọlọ́run
Ilé tó ti ń dùn
má jẹ́ kọ́kọ́ mi kú. Èmi ní gbogbo àwọn ẹbí ọkọ mi ń dàrọ̀ lé lórí.
títọ́mọdé àtàgbà tí ń yọ̀ rí.
Ó ń ṣẹjọ́ mi, Ọlọ́run má jẹ́ ọkọ mi kú.
Ẹ má jẹ́ kó dílé ìbànújẹ́.
Àṣejù. Ọlọ́run má jẹ́ n fojú sunkún ọkọ.
Ẹ jẹ́ fúnra ọ̀gẹ́rẹ́
Ọlọ́run má jẹ́ n fojú sunkún ọkọ. Tí nǹkan kan bá fi lè ṣe Bánjí, àwọn ti ṣàṣẹ tẹ́. Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹkùn fún mi ní wọ́n mọ̀jà.
Àṣà love my home.
Mo ti dáríjì ọkọ mi, má jẹ́ ó kú. Má jẹ́ kó. Ọlọ́run má jẹ́ fojú sunkún ọkọ.
Happy, happy, oh.
Gbogbo àwọn ẹbí ọkọ mi, èmi náà ń dalẹ̀ lórí. Ọkọ mi ò gbọ́dọ̀ kú.
Happy, happy, oh. Happy, happy, oh.
Mo ti ṣàṣejù.
Happy, happy, oh.
I'm tired, I'm weak, I'm weak.
I love my home.
Beautiful, that's what you are. Wonderful, like no other. Beautiful, that's what you are.
Ṣó ti rí tí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà àwọn ló mọ tó máa wó sí.
Wonderful, like no other.
Ṣé wọ́n ti lọ́jọ́ kìíní àná tí mò ń bá ẹ sọ tó ń ṣe bí pé o mọ̀ jù mí lọ, èmi ń threaten, èmi ń stress ẹ, wà àtọkọ ẹ ní problem kìíní kan kìíní kan kìíní kan kìíní kan, títí ẹ ṣáà ti nínú ẹ ló fẹ́ ṣe. Ọmọdé sì ni ẹ, tó bá ń bá ẹ sọ ó jẹ́ kó gbọ́ ni, bọ́tí wọ kò ń ṣe títí ẹ, etí ẹ ó ti di, wọ́n ti fi owó lépo, wọ́n ti fi di etí ẹ. Ẹ Òun náà tẹ wá wò pé ìbọn tó táwọn ọlọ́dẹ àdúgbò yìí tí wọ́n yìn fún ọkọ ẹ̀, tó bá yẹ kó kú náà tàdé ṣe mọ̀ kó yóò sì máa kú.
Àǹtí mi, Ọlọ́run jẹ́ kó kú.
Ọlọ́run ní jó kú. Ọlọ́run ní jó kú. Tó máa ṣètà alájọbí kò jẹ́ kí n dá sọ̀rọ̀ ẹ̀ rárá àtọ̀. Torí o disgrace mi fún ara mi.
Ẹ má jọ̀wọ́ àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ lè fi mí lẹ̀ báyìí.
Èmi ò fi.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá àwọn èèyàn lé ọkọ mi, ẹ jọ̀ọ́.
Ẹ́ àwọn ẹbí ọkọ ẹ.
Bẹ́ẹ̀ ni, wọn ò fẹ́ rí mi, àǹtí mi, ẹ lè fi mí lẹ̀.
Kí mi lọ bẹ àwọn ẹbí ọkọ ẹ? Ah, ó mọ̀ pé ẹbí ọkọ ẹ mo ṣe ń pàdé wọn ta wọ́n ṣe ń kí mi. Mi ò mọ̀ nǹkan tó ṣe fún wọn.
Dẹ̀rùn.
Wọ́n ṣe kí tó wá lọ zẹ̀ sí kó wá yá fún ẹ̀kan yẹ̀yẹ́ mi pátápátá. Àánú Olúwapọ̀ mi ò lè tẹ̀lé ẹ̀. Àánú mi ò fi ẹ́ sílẹ̀, mi ò fi gbà kankan fi ẹ́ sílẹ̀ tẹ́lẹ̀. Ó mọ̀ pé ó sọ̀rọ̀ kan fún mi jọ́sí. Ó ní pásítọ̀ ọkọ ẹ̀, ó ní nǹkan lọ́kọ ẹ̀ máa ń gbọ́rọ̀ sílẹ̀ ni. Gbọ́rọ̀ sílẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
So sì wá gbéra báyìí sí. Àwa lọ sọ́dọ̀ pásítọ̀ ọkọ ẹ̀, wá lọ pé kó lọ bẹ̀ bá fámìlì ọkọ ẹ̀.
Àǹtí mi, àǹtí mi, even at that, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi. Má yẹ kí tèmi bàjẹ́, àǹtí mi.
Àánú bàjẹ́, aṣọ kò lè bàjẹ́, mi ò lè tẹ̀lé ẹ̀. Àánú mi ò lè tẹ̀lé ẹ̀.
Àǹtí mi, mo ní kí n ti bẹ̀rẹ̀ ẹ̀yin nìkan mo ní àǹtí mi.
Àánú, àánú.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ má.
Ẹ wò sá, ọlá yín lọmọbìnrin yìí jẹ. Ọlá yín, ọlá Ọlọ́run ló jẹ ìjókòó tó jókòó. Torí mo ti sọ fún wípé mi ò gbọdọ̀ rí nínú ilé yìí mọ́. Mo ti sọ pé ó di gbére wèrè ṣòkòtò ni.
Màmá, ẹ máa fi sùúrù sọ̀rọ̀ yìí ni. Lóòótọ́ pẹ̀lú irú ìwà tó hù yẹn, kò sẹ́ni tó máa gbọ́rú ẹ̀ tí inú ò ní bí ni. Àmọ́ ìwé mímọ́ ló jẹ́ kó yé wa pé ní ká bínú, ká má sì ṣẹ̀ṣẹ̀, ká má dẹ̀ jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú wa.
Bó ṣe ń wò. Ẹ ṣe rí. Ẹ wo bó ṣe tún wò tó mọ́ mi lójú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́mọbìnrin yìí máa lọ, ọmọ mi ò lè fẹ́ mọ́, kó lọ kó ẹrù ẹ̀, kó máa lọ jáde ń bí àbí tipa ni.
Ẹ má bínú mọ́, bó ṣe gbójú ẹ̀ ṣe rí ni.
Mọ́mí, ẹ jọ̀ọ́. Mọ́mí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mi dédé hùwà tí mò ń wù. Ó ní nǹkan tí mo rí. Pé náà, take care. Uncle Túbọ̀, mo ò ní pẹ́ o.
Yeah. Ah, in fact, yeah, I'm on.
Ṣé ti gbọ́? Mo kàn sáré lọ sọ́jà sáré get àwọn nǹkan tí màá fi ṣe ó ti yé yín.
Oh, jọ. Bó ṣe ń lọ sọ́jà yìí, jọ má gbàgbé àti bá mi ra ẹ̀fọ́ rírò, I think ẹ̀fọ́ rírò, yeah.
I'll get you everything. I'll get you ṣọkọ.
Má dà ló ń jáde.
All right, I'll see you guys soon.
All right, very good. Okay, very good.
I'll see you soon.
Then jọ kó drive safe o.
All right.
Tí wọ́n mú lọ ẹ̀ tó yẹ pé rough ló máa ń drive lẹ́kọ̀ọ́ yìí.
Darling, take care of yourself.
Yeah. Yeah.
Wọ́n fẹ́ fọ́ ṣe.
Happy, happy, oh, happy, happy, oh, happy, happy home, happy, happy home.
Ẹ̀fọ́ rírò. I love ẹ̀fọ́ rírò.
I love my home.
Beautiful, that's what you are. Wonderful, like no other. Beautiful, that's what you are. Wonderful, like no other. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ mi. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́.
Lọ́jọ́ rírí jẹ́, lọ́jọ́ àìrí jẹ́, lọ́jọ́ kẹrẹ́ fẹ́ bí sùn lọ́pọ̀. Ò bá rántí ibi tá ti bẹ̀rẹ̀, kò sì rántí ibi tá mi lọ.
Mistake kò lè báyìí. Mo lọ sọ́jà mi mú pọ́s dání.
Lọ́jọ́ rírí jẹ́, lọ́jọ́ àìrí jẹ́, lọ́jọ́ kẹrẹ́ fẹ́ bí sùn lọ́pọ̀. Ò bá rántí ibi tá ti bẹ̀rẹ̀, tá ti bẹ̀rẹ̀ ìfẹ́ wa.
Wọ́n lọ jàre.
Ìfẹ́,
Oh, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ mi.
Telling you I love you, 'cause you love of my life. Tí ìgbín bá fà, karahun ẹ̀ á tẹ̀lé. Ó yá jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà títí. Remember the days Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà títí.
Ohun tí ó dá ó dá,
Ayé mi jẹ́ kó pa mí.
kò lóka méjì kò dá ló ń jẹ́. Èérí ohun ìríra ni.
Kill me. Yeah.
Àwa ló yẹ kó máa gbé bí táwa ń gbé.
Yeah.
Ẹsẹ̀ ló yẹ kó máa gbé bí tẹsẹ̀ wà.
Yeah, this is the climax. Oh, shit.
Ó tini lójú jolè lọ.
Do that thing for me. Oh,
Ẹni tá fọkàn tán tó padà wá ṣohun ẹ̀gbin. Ọ̀nà tó tọ́ ṣóun ló yẹ ká gbà ṣóun gbogbo.
come here. Ṣe mí léṣe. Ṣe mí léṣe o, ṣe mí léṣe, ṣe mí léṣe, ṣe mí léṣe.
Ó kú ọ̀run ò yẹ́díyẹ́.
Yeah. Ṣe mí léṣe, ṣe mí léṣe.
Ohun tó yẹ ni ló yẹ ni. Ó tì ní lójú, ó tì ní lójú jòlè lọ. Nígbà mo dé sọ onígbàjámọ̀ tí mo ra parí. Mo béèrè pé kí ló mú? Kí ló parí wá ní sọ onígbàjámọ̀? Ọba òkè tó dá wa, ó ti dá wa pé. Ó dá wa ní takọtabo, ká lè máa bí sí, ká sì máa rẹ̀ sí i. Ta dórí ohun gbogbo kodò, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ilé ayé.
Àánú. Àánú, inú ẹ ti di jù, inú ẹ di àánú.
Àwa ló yẹ kó máa gbé bí táwa ń gbé.
Ìgbọ́n títí àǹtí mi, nítorí mo ṣe fẹ́ rí máa jí pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀kọ̀ọ̀kan, mo ṣe ń kọra mọ́ gbogbo wọn torí mi túmọ̀ èyí tó lè máa bá ṣe irú ẹ̀.
Ẹsẹ̀ ló yẹ kó máa gbé bí tẹsẹ̀ wà.
Wọ́n àti ló ó tì mí lójú, inú mi ò dẹ̀ dùn bá jí.
Bro Banji.
Ayé mi o.
Brother Banji.
Ẹni tá fọkàn tán
Ọ̀rọ̀ lárábìnrin yìí sọ̀kalẹ̀, ọ̀rọ̀ ní sísá Àánú sọ̀kalẹ̀ yìí náà.
tó padà wá ṣohun ẹ̀gbin.
Tell me. Torí ó dá mi lójú pé kò lè máa parọ́ mọ́ yín lórí ìjókòó.
Ọ̀nà tó tọ́ ṣóun ló yẹ ká gbà ṣóun gbogbo.
Bánjí, wojú mi, sọ pé nǹkan tíyàwó ẹ̀ sọ irọ́ ló pa mọ́ ẹ, kò rí bẹ́ẹ̀.
Ó kú ọ̀run ò yẹ́díyẹ́.
Jọ, mo fẹ́ gbọ́ báyìí ní kíákíákíákíákíákíá. Ó yá, sọ̀rọ̀ jáde.
Ohun tó yẹ ni ló yẹ ni.
Pastor, òótọ́ ni.
Ó tì ní lójú, ó tì ní lójú jolè lọ.
Ẹ́ ẹnu mi wọnú sásọ.
Nígbà mo dé sọ onígbàjámọ̀ tí mo ra parí. Mo béèrè pé kí ló ń wá?
Àkọ́kọ́ mo regret ẹ̀. But gbogbo ẹ bẹ̀rẹ̀ nígbà tí mo wà ní secondary school ní boarding house.
Kí ló parí wá ní sọ onígbàjámọ̀? Ọba òkè tó dá wa, ó ti dá wa pé.
Lèmi àti Túbọ̀sún ti bẹ̀rẹ̀ ìwà pálapàla yìí. Àmọ́ nígbà tí a ti pàdé mọ́, mi ò ṣe mọ́.
Ó dá wa ní takọtabo, ká lè máa bí sí, ká sì máa rẹ̀ sí i.
Not until ọjọ́ kan tèmi àti ẹ̀ tún rìnà pàdé.
Bro Banji,
Ta dórí kodò,
ètò ẹ ṣe ikú díẹ̀ káàtó kẹ̀.
Òun náà ò padà ṣe mọ́.
ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àlọ́ ń pọ́n.
Mi ò padà ṣe mọ́. Àmọ́ brainwash mi, ó kó sí mi lórí gan.
Ilé ayé ń burú sí i, àlọ́ ń dá sí i.
But
Ohun tí ó dá ó dá, kò lóka méjì kò dá ló ń jẹ́.
mi ò ṣe mọ́. I'm sorry.
Èérí
Nígbà tẹ́ ẹ pinnu pé ẹ dẹ́ṣẹ̀ irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, ṣe bẹ́ẹ̀ dẹ̀ bùn èmi gbọ́. Àjọ wọlé àdúrà tí gbogbo orú yánpọnyánrin yìí bá ti wáyé.
àwa ló yẹ kó máa gbé bí táwa ń gbé.
Torí pé ọ̀rọ̀ ìtúsílẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹsẹ̀ ló yẹ kó máa gbé bí Tẹsẹ̀ wà.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìgbàgbọ́ mi ni pé Ọlọ́run tó tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ilé ni á fún wa lójútùú sí.
Ẹni tá fọkàn tán.
Ǹjẹ́ níbi tọ́rọ̀ dé báyìí, arábìnrin Sista Àánú, mo mọ̀ pé ẹ ka Bíbélì yín dáadáa, ó sì jẹ́ kó yé wa wípé a ò gbọ́dọ̀ di ẹnikẹ́ni sínú. Ọkọ yín ti túbá, ó dẹ̀ ń tọrọ àforíjì. Ǹjẹ́ ẹ ṣetán láti dáríjì ọkọ yín?
Mo ṣetán.
Olúwa ṣeun, ẹ̀mí mímọ́ ò ṣe. Màmá, ó dá mi lójú pé ẹ̀yin náà ti dáríjì arábìnrin báyìí.
Ó ti dáríjì o, kí ló tún kù?
Olúwa ṣeun.
Beautiful, that's what you
Ìdáríjì pátápátá ó wà lọ́dọ̀ Ọlọ́run. Brother Banji, èmi mọ̀ pé Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ yín jì yín nísìnyí tẹ́ ẹ ti ronúpìwàdà, tẹ́ ẹ ti sọ pé ẹ ò tún ṣerú ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí a fi ohun gbogbo lé Olúwa lọ́wọ́. Ẹ jẹ́ kí a gba àdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ kẹrẹ fẹ́ bí sùn lọ́pọ̀. Ò bá rántí ibi tá ti bẹ̀rẹ̀, kò sì rántí ibi tá mi lọ. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ kẹrẹ fẹ́ bí sùn lọ́pọ̀. Ò bá rántí ibi tá ti bẹ̀rẹ̀, tá ti bẹ̀rẹ̀ ìfẹ́ wa. Ìfẹ́, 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 ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ mi.
Telling you I love you, 'cause you love of my life. Tí ìgbín bá fà, karahun ẹ̀ á tẹ̀lé. Ó yá, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà títí. Remember those days, how we used to live. Remember those days, how we used to be. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà títí.
Má pa mí lẹ́kún o, má pa mí lẹ́kún, má gbòmìjẹ́ lójú mi ìfẹ́ yẹn. Mo ní kó má pa mí lẹ́kún.